Yes. Okay, you do transfer.
All right, so
All right, you want to give your wife owó ọbẹ̀. Are you ready?
She's ready.
Ó ní fún mi lọ́wọ́ o, ọkọ mi.
Fún mi lówó.
Fún mi lọ́wọ́ o, ọkọ mi.
Fún mi lówó.
Mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ repo.
Fún mi lówó.
Mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ rata.
Fún mi lówó.
Ó yá o, ọkọ mi.
Fún mi lówó.
Ó yá o, ọkọ mi.
Fún mi lówó.
Bella bá mi fún lówó. Ṣá máa do something. Pàbúrẹ́gẹ́. Bàbá bá mi bọ̀ tán bẹ́lẹ̀ burúmá. Jésù Kristi Olúwa wa. Bella.
Ṣe transfer.
Habib. Oh yeah. What do you want to do? You want to give her owó ọbẹ̀. So let us hear.
I will send her 10 million naira. Yes.
Ọkọ mi, my love. Owó, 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 olówó, olówó, olówó.
Orí mi.
Ó ní olówó orí mi. All right, ladies and gentlemen, I want you both of you to stand up. I want you to stand up now.